Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Strong and mighty, the Lord mighty in battle. Lift up your heads, O ye gates, and be lifted up, ye everlasting doors, that the King of glory, Jesus Christ, shall come. Who is this King of glory? The Lord of hosts is the King of glory. Amen. Jesus Christ.
Yeah, Michael Ọlọ́run.
Father, we thank you for the joy of today. Father, accept our praise in the name of Jesus. Place this baby before you.
Ẹ̀mí mímọ́ Ọlọ́run.
We pray, Father, that you transform this time from blood into flesh and from flesh into spirit.
Jésù.
In Christ Jesus' mighty name we pray. Amen. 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 In the name of Jesus.
Oh! Jésù. Jésù. Wo Ọlọ́run Jésù.
Ọkùnrin.
Lọ́ọ̀.
One, two.
Rẹ Jésù. Jésù.
One, two. One.
Éèlì Jésù. Kò yí padà o, ní Jésù lọ́nà ìyè náà.
Ẹ jẹ́ kí a wólẹ̀ lórí fún wa. Yere oyama. Yere oyama. Yere oyama. Ẹ máa yin Olúwa, ẹ máa yin, ẹ̀yin ìránṣẹ́ Olúwa, ẹ máa yin orúkọ Olúwa. Ìbùkún orúkọ rẹ̀ láti ìsinsìnyí lọ títí láéláé, láti ìlà oòrùn títí dé ìwọ̀ rẹ̀. Orúkọ Olúwa ni kí a máa yìn. Olúwa ga lórí gbogbo orílẹ̀-èdè, ògo rẹ̀ sì wà ní ọ̀run. Ta ni ó dàbí Olúwa Ọlọ́run wa tí ó ń gbé níbi gíga? Ẹni tó rẹ̀ sílẹ̀ láti ohun tó wà ní ọ̀run àti ní ayé. Ó gbé fàdákà sílẹ̀ láti rí erùpẹ̀ wá. Ó sì gbé olódodo sílẹ̀ láti rí ààtàn wá, kí ó lè mú un dùbúlẹ̀ àwọn ọmọ aládé, àní àwọn ilé àwọn ènìyàn rẹ̀. Ó mú àwọn obìnrin nínú ilé láti máa ṣe dídùn fún àwọn ọmọ. Ẹ máa yin Olúwa. Àmín. Jèhófà.
Mímọ́.
Jésù Kristi. Máíkẹ́lì mímọ́. Ọba tí ọpẹ́ àti ìyìn tọ́ sí. A dá ọpẹ́ àti ìyìn àti ògo padà sọ́dọ̀ yín. Torí ẹ̀yin ló yẹ. Ògo ni forúkọ yín.
We will mention the name that God has given to us for this baby to be your head. No power of the devil and all his encouragements shall have power over him in the mighty name of Jesus. The name given to us is Matthew. Olúwa pẹ̀lú mi. Olúwa jọ mí lójú. Celestine. Matthew. Olúwa pẹ̀lú mi. Olúwa jọ mí lójú. Celestine. Ọmọ Felix Ọmọṣọwẹ̀ni. Èyí ni omi ti ayé yìí, gbà kí o mú ara tù ọ́. Ní gbogbo ìgbà, ní gbogbo ọ̀nà, ní gbogbo ọjọ́. Ní orí ilẹ̀ ayé, lówùúrọ̀, lọ́sàn-án, ní alẹ́, Matthew, ara yóò tù ọ́. Matthew, Olúwa pẹ̀lú mi. Olúwa jọ mí lójú. Celestine. Ọmọ Ọmọṣọwẹ̀ni. Èyí ni iyọ̀ ayé, gbà ní orúkọ Jésù ti Násárẹ́tì. You shall be preserved in the name of Jesus. In all your days, the days of the on earth, so preserve it. You shall be preserved. Matthew, Olúwa pẹ̀lú mi. Olúwa jọ mí lójú. Celestine, ọmọ Felix Ọmọṣọwẹ̀ni. Èyí ni oyin tí ayé yìí, gbà kí jẹ́ kó dùn kó gbà fún ọ. Ní orí ilẹ̀ ayé, níbi tí oyin bá fò lọ, tó bá fẹ́ kókó ìkorò, nígbà tí yóò padà sínú apá rẹ̀, adùn ló máa mú wá. Lórúkọ Jésù ti Násárẹ́tì, Ẹ̀mí Mímọ́ olùtùnú kí ó fi ayé rẹ. Matthew, Olúwa pẹ̀lú mi, Olúwa jọ mí lójú. Celestina, ọmọ Ọmọṣọwẹ̀ni. Èyí ni ṣúgà, gbà kó jẹ́, igun mẹ́rin ayé rẹ kó mú adùn wá. Lórúkọ Bàbá, lórúkọ Ọmọ àti ti Ẹ̀mí Mímọ́. Àgbà méje tó yí ọmọ ká. Kí a tún lọ sínú àdúrà, ẹ jẹ́ ká wà nínú ẹ̀mí gidigidi.
Fún Bàbá. Ògo ni fún Ọmọ. Ògo ni fún Olúwa Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Jehovah Sheko Erame. Jehovah Sheko Erame. Jehovah Sheko Erame. Matthew, Olúwapẹ̀lúmi, Celestine, yóò sì ṣe bí ìwọ bá farabalẹ̀ gbọ́ ohùn Olúwa Ọlọ́run rẹ láti máa kíyèsí àti ṣàṣàrò gbogbo tí mo pa fún ọ ní òní. Ǹjẹ́ Ọlọ́run rẹ yóò gbé ọ lórílẹ̀ ayé lọ. Matthew, Olúwapẹ̀lúmi, Celestine, gbogbo ìbùkún wọ̀nyí yóò sì ṣe orí rẹ, yóò sì bá ọ. Lọ fetí sí ohùn Olúwa Ọlọ́run rẹ. Ìbùkún ni fún ọ ní ìlú, ìbùkún ni fún ọ ní oko, ìbùkún ni fún ọmọ inú rẹ, àti èso ilẹ̀ rẹ, àti ohun ọ̀sìn rẹ, àti ìbísí màlúù rẹ, àti ọmọ àgùntàn rẹ. Matthew, Olúwapẹ̀lúmi, Celestine, ìbùkún ni fún ọ nígbà tí o bá wọlé, ìbùkún ni fún ọ nígbà tí o bá jáde. Lọ́sẹ̀ ọmọ náà kéde sí ọ, Ìwájú rẹ, wọ́n lọ sí lọ́nà kan, wọ́n sì lọ́nà méje. Lọ́wọ́ sórí rẹ, àti nínú àká rẹ, àti bá fọwọ́ rẹ lé, wọ́n sì pèsè fún ọ, ilẹ̀ náà tó lọ́nà tó fún ọ. Yóò sì fi ibi rẹ̀ kalẹ̀ ní ìlú fún ara rẹ̀, bí òun ti búra fún ọ, tó bá pa àṣẹ Ọlọ́run rẹ mọ́, tí wọ́n sì ní ọ̀nà rẹ̀, gbogbo yóò sì rí pé orúkọ Olúwa la fi pè ọ́, wọ́n sì máa bẹ̀rù rẹ. Ó lọ sọ fún rere, àti nínú ọ̀sìn rẹ, àti nínú ọmọ inú rẹ, àti nínú ọ̀sìn rẹ, àti nínú èso ilẹ̀ rẹ, ní ilẹ̀ tí Ọlọ́run búra fún láti fún ọ. Láti sí ìsọ̀rọ̀ sílẹ̀ fún ọ, ọlọ́run sì sí láti kọ́ rẹ̀, láti sọ̀rọ̀ gbogbo, ó sì máa nílé púpọ̀, wọ́n kì yóò sì tọrọ. Lọ́ọ́ kì yóò sọ orí, kì yóò sì ṣe èrò, wọ́n sì máa lékè ṣá, wọ́n kì yóò sì jẹ́ ẹni ẹ̀yìn. Lọ́fi sí àṣẹ Ọlọ́run rẹ tí mo pa fún ọ ní òní, láti máa kíyèsí, láti máa sìn wọ́n. Matthew Olúwapẹ̀lúmi Celestine, ìwọ kò gbọdọ̀ yà kúrò nínú ọ̀rọ̀ tó ń pàṣẹ fún ọ lónìí, sọ́tún tàbí sí òsì, láti tọ̀ Ọlọ́run mìíràn lẹ́yìn láti sìn wọ́n.
Gloria. We, the seven elders that are around this child, we shall raise up our voices in prayer. We shall pray for knowledge, wisdom, and understanding for this child to grow, and the fear of God should emancipate him in all his directions and dimensions in the world. We will pray to Almighty God that no weapon fashioned against him shall prosper. No power of darkness shall invade his life. As we the seven elders pray, all the congregation shall recite Amen. We are necessary. Àdúrà. Jehovah, Jésù Kristi, Michael, Ọlọ́run ìjọ mímọ́, ọ̀gá ògo jùlọ, wọ èso náà níwájú yín, bàbá bàbá, yà á sí mímọ́, sanctify him, your power from heaven, descend it upon him, let him grow in your power, in your strength, in your fear, in your goodness, in your mercies, in your glory, in your blessings. Father, it shall be well with you in the morning of your life, in the afternoon and at night, you shall be growing in the power of God. No weapon fashioned against you shall prosper. No devil shall invade you. No evil shall fall on you. You will be growing in the wisdom of God, in the perfection and love of God. Mercies of God will engulf you. Goodness of God will envelop you. Blessings of God will envelop you. You will be moving in His fear. And in the power of God, you will not be found wanting. In the mighty name of Jesus. Anyone, any type of obìnrin, ní orúkọ Jésù kò ní nípa ní ọ lórí. Anyone born of a woman, or being operated upon his or her mother, oh, before he was born, operated on this woman, will not have power over you. In the mighty name of Jesus. Thank you, Father. I pray for the God and the mother of this child, Father Almighty, any kind of evil will not occur to you in the name of Jesus. Power of God will engulf you. Power of God will move from you. The light of God shine upon your life. You'll be growing in the fear of God. So shall it be. Thank you, Father. In Jesus' precious name we have prayed. Oore ọ̀fẹ́ àṣepọ̀ jẹ́ kí oore ọ̀fẹ́ ti bàbá, oore ọ̀fẹ́ ti ọmọ, àṣẹ ti Ẹ̀mí Mímọ́ kí ó bà sórí èso náà. Ìmísí Ẹ̀mí Mímọ́ kó mí sí ọ. Agbára tí ayé kò lè dojúkọ, Olúwa kó gbé wọ̀ ọ́ láti àkókò yìí lọ. Matthew, a ó máa gbórúkọ rẹ ní ibi gíga, ààyè gíga, ipò gíga, oore ọ̀fẹ́ Ọlọ́run yóò máa bá ọ lọ. Ìdàgbàsókè rẹ kò ní bí ayé nínú. Ògo ni forúkọ mímọ́ Ọlọ́run wa. Jésù Kristi agbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Gbogbo ìjọ pátápátá, A ó ké hallelujah méje tó rinlẹ̀ sí Ọlọ́run, Ọlọ́run ọ̀gá ògo ní àdúgbò. Hallelujah, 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 hallelujah.
Èyí àkúrò fẹ́lẹ̀ ayé wa. Orí ìṣòro lórúkọ yìí. Àtẹ̀lé àti àlàáfíà. Àgbẹ̀wò nínú ayọ̀ àti ìdùnnú. Àwọn alẹ́ wa ní ìṣe wa. Ọ̀nà tá a rìn báwa yà wá sí mímọ́. Ibùdó wa báwa yà wá sí mímọ́. Jíjẹ wa tó wá sọ̀rọ̀ fún wa. Ẹ dùn wá nínú. Èso náà dọwọ́ rẹ. Ohun tí bàbá àti orí fẹ́ èso náà. Ẹ pèsè fún wọn. Ní ẹ̀kọ́ ẹgbẹ́ ìkó wa ga. Jésù Olúwa wa. Jẹ́ kí ọ̀rọ̀ tí bàbá, àṣẹ tí ọmọ, ìkọ́lẹ̀ mímọ́, yóò ṣàlàyé wá. Jẹ́ kí ọ̀rọ̀ fẹ́rẹ̀ ó máa bá gbogbo wa lọ. Àṣírí ṣàmọ́dún, ànímọ́ ọlá àti ọ̀rẹ́, ó ní gbogbo wa. Jésù Kristi, agbára wa. Àmín. Hallelujah, méje mẹ́rin. Hallelujah. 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 Méje. Hallelujah. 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 Méje. Hallelujah. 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 Hallelujah.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.